Lẹ́yìn náà ti gbọ́ ohun tí ọmọ K1 De Ultimate, gbajúgbajà olórin, ń dánwò bó ṣe shut down party eléyìí tí Kcee ṣe pẹ̀lú àdúrà Fídáùsì ọlọ́jọ́ kẹjọ tó ṣe fún ìyá rẹ̀ lópin ọ̀sẹ̀ tó ré kọjá o. Èyí lohun tó ṣẹlẹ̀ níbi party náà, ẹ jẹ́ á gbé sí yín létí. Délé Odùlé ó ti tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀, bẹ́ẹ̀ ló tú àwọn àṣírí ńlá kan níbi ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lọ́sẹ̀ yìí o. Ó ní kódà níbi tó lè dé, òun ti lọ́ọ́ fi ọwọ́ ara òun ná pósí tí wọ́n sin òun sí. Bẹ́ẹ̀ ló sì tún tú àwọn àṣírí kan nípa àwọn òṣèré ilé wa nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀. Ẹ wá gbọ́rọ̀ tẹ́ ẹ̀ gbọ́rí lẹ́nu Délé Odùlé lọ́jọ́ tòní o. Ẹ jẹ́ á gbé sẹ́yìn náà létí lẹ́kùnrẹ́rẹ́ o. Èyí lohun táwọn ènìyàn tó ń jẹ́ yànmùyànmù lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀. Ṣe mọ̀ wípé ẹnu ìsìn lára òṣèré gbajúgbajà wa yìí lọ́sẹ̀ kan báyìí? Ẹ̀ẹ̀tún wá gbọ́ tuntun lórí ọ̀rọ̀ òṣèré gbajúgbajà yìí o. Emmanuel Ẹlẹ́bàyẹ́lò tiwa, gbajúgbajà àfínjú sẹ́ríkì ìyálájẹ́ gbogbo Ẹ̀gbáland pátápátá. Èyí lọ́dún tó gbé jáde o, tó sì rò dẹ́dẹ́ tó kàn dúdú níbi party kan lọ́sẹ̀ tó rí kọjá ìlàtẹ̀rẹ̀ arábìnrin yìí. Ẹ̀jẹ̀ agbẹ́ntọ́ ṣẹlẹ̀ sẹ́yìn náà létí lẹ́kùnrẹ́rẹ́ o. Sẹ́yìn náà ti gbọ́ ohun èyí tó tún ṣẹlẹ̀ sí Ibrahim Chatta, gbajúgbajà òṣèré ilé wa. Gbogbo ẹ̀ la kó wá sí ti ìgbẹ́ ẹ̀yìn tiwa lọ́jọ́ tòní o. Ẹ wá jẹ̀gbádùn àwọn òròyìn tá a tún kó wá. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ a jọ jẹ̀gbádùn òròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ o. Lórí ọ̀rọ̀ Délé Odùlé, ọ̀rọ̀ tí bàbá bọ́ sórí ayélujára wá ṣe lábẹ́ ọ̀sẹ̀ yìí o, pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ kan tó lágbára eléyìí tá a gbọ́ rí lẹ́nu Délé Odùlé. Délé Odùlé tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀, ó tú àwọn àṣírí kan tẹnikẹ́ni kò mọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé TAMPAN tó jẹ́ association gbogbo àwọn òṣèré wa pátápátá, Délé Odùlé ní ANTP, òun lòun kọ́kọ́ jẹ́ ààrẹ wọn nígbà ìwáṣẹ̀, nígbà tí wọ́n dá ẹgbẹ́ ọ̀hún sílẹ̀. Ó dẹ̀ jẹ́ kó yé gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé kò sí ẹgbẹ́ mi tó jáde ní abẹ́ ẹgbẹ́ yẹn tán kó jọ tó dúró rí. Délé Odùlé wá kẹnu bọ̀rọ̀ pẹ̀lú àwọn ìlàkọjá ńlá tó là kọjá tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn òṣèré wa àti tí ojú rẹ̀ ti rí nínú iṣẹ́ òṣèré. Délé Odùlé gbé wa débẹ̀. Ó wí pé òun dìídì sọ fún ara òun ni pé gbogbo ẹ ti sú òun nígbà tó dé kòríta kan, pé òun ò rò wípé òun lè ní àlùyọ kankan nínú à ń ṣeré tíátà. Ó wí pé gbogbo ẹ lé gidigidi débi wípé ìgbà kan bẹ látàrí pé òun ń ṣeré tíátà yìí, ọmọ wọn kan wọ inú àìsàn. Ó mẹ́nu bà ọ̀rọ̀ ọmọ yìí, ó ní ọmọ yìí ṣàìsàn débi wípé kò síbi táwọn ò gbé dé. Délé Odùlé jẹ́ kó yé wa wípé látàrí pé ọmọ òun wọnú àìsàn tó ní agbára yìí, òun ta gbogbo dúkìá òun, gbogbo tóun ní pátá lòun gbé tà. Délé Odùlé jẹ́ kó yé gbogbo mùtúmùwà wípé ẹni ìjà ọ̀bá dé bá ní mọ̀mọ́ ń pera rẹ̀ lọ́kùnrin. Ó ní látàrí àìsàn tí ọmọ òun wọnú rẹ̀ yìí, ó ní ilà àwọn aláàfáà wọ́n gbabẹ̀ wọlé sóun la, àwọn mùsùlùmí, àwọn aládùúrà àtàwọn ẹlẹ́sìn àbáláyé, torí ní tí wọ́n mọ̀ sọ fóun pé táwọn bá sì lè han òun tú ìfún ọmọ yìí, ara rẹ̀ ó sì yá o, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń gbowó bìtìmùbìtìmù lọ́wọ́ òun. Bẹ́ẹ̀ náà làwọn aládùúrà pé bàbá sì lè gbé lórí òkè yìí, ọmọ yìí ò sì gbádùn o. Bẹ́ẹ̀ náà làwọn ẹlẹ́sìn àbáláyé, ṣùgbọ́n kò mọ̀ gbọ́ ọ̀ǹtì ìgbà tán tó júwe bàbá kan fóun. Ó lóun ò fẹ́ dárúkọ bàbá òun lórí afẹ́fẹ́. Délé Odùlé ní tí ojú òun ti rí nínú iṣẹ́ òṣèré, òun ò gbàdúrà wípé kóun fi iṣẹ́ yìí lé ọmọ òun gan lọ́wọ́, látàrí wípé òun mọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wípé iṣẹ́ yìí le gidigidi ni. Délé Odùlé wípé Fẹ́mi Adébáyọ̀ àti Fúnkẹ́ Akíndélé tí gbogbo àwọn èèyàn ń pariwo wọn pẹ̀lú Wùmí Toríọlá lọ́jọ́ tòní, Ó nídìí tẹ́ ẹ̀ fi ń gbókìkí wọn ò ju àtàrí wípé àwọn bàbá wọn, àwọn òbí wọn ti náwó lé wọn lórí. Pé tẹ́ ẹ bá wo Fẹ́mi Adébáyọ̀ dáadáa, bàbá rí ọ sọ pé àti secondary school ní kó ti wá join theatre o. Ó kàwé dáadáa tó sì gba oyè lọ́ọ̀yà. Wọ́n ní sẹ́yìn pé law ní Fẹ́mi Adébáyọ̀ lọ rí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ sì ní tẹ́ bá wo Fúnkẹ́ Akíndélé náà, ó Délé Odùlé ló jẹ́ yé wa pé gbogbo àwọn tó kàwé dáadáa kó tó di pé wọ́n wá join theatre, gbogbo wọn pátá ni wọ́n rọ́wọ́ mú. Ó ní sẹ́yìn ráwọn tó jẹ́ pé kúrúǹtù ni wọ́n tán ṣe wá wọlé iṣẹ́ tíátà, ọlọ́pọ̀lọpọ̀ nù wọn, wọn ò kì í gbérí, bẹ́ẹ̀ ni wọn ò kì í ṣe dáadáa nídìí iṣẹ́ ọ̀hún. Ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí Délé Odùlé wá ṣe ní agbára, èyí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa jáde láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Délé Odùlé sọ ọ́. Tọ́ á tún máa mú part two rẹ̀ wá fún yín. A fẹ́ gbà yẹn lákòókò torí ìròyìn pọ̀ ńlẹ̀ tá a tún fẹ́ sọ fún yín. Tọ́ lórí ọ̀rọ̀ Ibrahim Chatta, gbajúgbajà òṣèré lẹ́wọ̀n ni. Ǹjẹ́ ẹ sì rántí pé Ibrahim Chatta ti fi ìgbà kan jẹ́ ọkọ lórí Ọláyínká Solomon, tí Ọláyínká Solomon yìí sì jẹ́ aya lọ́dẹ̀dẹ̀ rẹ̀? Ṣùgbọ́n látàrí àwọn nǹkan tó ṣẹlẹ̀, Ọláyínká Solomon padà lọ fẹ́ ọmọkùnrin mi. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń bá Lateef Adédìméjì yayọ̀ bẹ́ẹ̀ta ni ìròyìn tẹ̀ wá lọ́wọ́ wípé Ọláyínká Solomon yìí, òun náà mọ̀ ti ṣèkúnlẹ̀, ó ti ṣàbíamọ̀, ó ti bímọ kan làǹtìlanti fún arákùnrin mi tó lọ fẹ́ lẹ́yìn ìgbà tó kọ Ibrahim Chatta sílẹ̀. Gbogbo orí ayélujára wá kún fún ayọ̀, ìdùnnú, ìdùnnú àtayọ̀ ń ṣubú lura wọn nínú oṣù kan náà tá a wà nínú oṣù May lágbo àwọn òṣèré ni o. Ọkọ rẹ̀ ìyẹn Ọlásùnkànmí Mábìínú orí eléyìí tí Ọláyínká padà lọ fẹ́ nígbà tó fi Ibrahim Chatta sílẹ̀, bó ṣe gbọ́ pé ìyàwó òun bímọ báyìí, ó lóun fẹ́ fún un ní push gifts léyìí táwọn èèyàn máa ń fúnra wọn tí aya bá bímọ tó bí láyọ̀ fún ọkọ rẹ̀, mọ́tò ayọ́kẹ́lẹ́ tí èé lo epo rárá tó sì gbẹ dáadáa ńlọra fún ìyàwó rẹ̀ o. Èyí làwọn èèyàn sì tó ń jẹ yànmùyànmù lórí ayélujára tí ìdùnnú sì ń ṣubú lu ayọ̀ lágbo àwọn òṣèré lọ́wọ́lọ́wọ́ báyìí wípé tọ́ nínú oṣù tá a wà yìí, ìdùnnú àtayọ̀ ìlọ́mọ̀ ṣubú lágbo àwọn òṣèré wa. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pátá, tẹ́yin náà fẹ́rù ohun ayọ̀ báyìí fún ara yín àbí fáwọn ọmọ yín, Elédùà yóò pèsè rẹ̀ fẹ́yìn náà o láṣẹ Èdùmàrè. Lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn èèyàn mọ̀ tó ti ń lu ọmọbìnrin lẹ́nu gbọ́rọ̀ lórí ìkànnì rẹ̀ lórí ayélujára. Ṣé ẹ mọ̀ wípé Bíọ́lá Adébáyọ̀ bọ́ síta wá sọ̀rọ̀ lórí IVF àti surrogacy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ṣé ẹ sì mọ̀ wípé ràìnràìn ní ń jà káàkiri lórí ayélujára wípé IVF ní Lateef Adédìméjì òun aya rẹ̀ mọ́ Bímpé ṣe tẹ́lẹ̀dùà fi yọ̀ǹda ìbẹ́ta ẹ̀ fún wọn? Àwọn èèyàn bá ń bi Bíọ́lá Adébáyọ̀ lẹ́nu gbọ́rọ̀ pé àbí Bíọ́lá Adébáyọ̀ ló ran àwọn Lateef Adédìméjì lọ́wọ́ tí kinní sì ṣeé ṣe tí gbogbo ẹ̀ sì fi bọ́ sí i, látàrí wípé ṣe mọ̀ wípé olóṣèré wa kan náà tó ti dàgbà táwọn èèyàn ti rò pé ó lè bímọ mọ́, wọn ní Bíọ́lá Adébáyọ̀ náà ló ràn lọ́wọ́. Àwọn èèyàn wá ń bi Bíọ́lá Adébáyọ̀ léèrè pé kó bọ́ síta kó tiẹ̀ wá sọ fún wa pé inú àwọn ń dùn, ayọ̀ àwọn sì ń kún lágbo àwọn òṣèré pẹ̀lú àwọn iṣẹ́ ribiribi eléyìí tí Bíọ́lá Adébáyọ̀ ń gbé ṣe, pé kó tiẹ̀ já sí i fún wa, ṣé látọwọ́ rẹ̀ òun náà ló bá wọn tó, òun ló bá wọn rìn tí gbogbo ẹ̀ fi bọ́ sí i. Tọ́ èyí làwọn èèyàn sì tún sọ lórí ayélujára báyìí lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀ pé kó bọ́ síta kó wá sọ fún wa ṣé òun ló ran àwọn Lateef Adédìméjì lọ́wọ́ pẹ̀lú ìbẹ́ta pẹ̀lú IVF tí wọ́n ní wọ́n ṣe. Tọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ àwọn Lateef Adédìméjì, ẹ má gbàgbé inú wọn ti sọ pé àti IVF wọ́n ṣe àti surrogacy, torí àwọn èèyàn ń tiẹ̀ ń drag wọn fún yẹn pé kọ́ mọ̀ sọ pọ́ lọ́ọ̀ ni pé IVF àti surrogacy wọ́n ní, àti IVF o àti surrogacy wọ́n bá ṣe o, ká ṣàdúpẹ́ lọ́wọ́ Elédùà tó yọ̀ǹda ìbẹ́ta fún àwọn òṣèré gbajúgbajà yìí. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ àwọn òṣèré yìí, ẹ kí wọn lábẹ́ ìkànnì pé congratulation o, bá a sì tún ṣe ń yayọ̀ lọ́wọ́ tá a sì múra ìkómọ lọ́wọ́lọ́wọ́.
Emmanuella ẹlẹ́bà yẹ́lò tiwa, àà màmá gbọ́dún jáde ní weekend eléyìí tó rí kọjá ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ó ti pẹ́ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ wípé látìgbà tí Emmanuella ti di sẹ́ríkì ìyálájẹ gbogbo Ẹ̀gbá land pátápátá, níṣẹ́ làwọn ò rojú rẹ̀ ń ta mọ́ bíi ti tẹ́lẹ̀. Emmanuella jáde tán ní last weekend, ìyẹn ọ̀sẹ̀ tó rí kọjá, aṣọ omi bíi aláṣọ ewé lọ́wọ́ tó sì fi gèlè tó dáa sí. Bí Emmanuella ṣe bọ́lẹ̀ nínú káà làwọn èèyàn ti ń kí i lọ́tùn lósì pé sẹ́ríkì tiwa, sẹ́ríkì tiwa. Inú ọ̀pọ̀lọpọ̀ àwọn fans Emmanuella dùn, ká sì má parọ́. Emmanuella ti yàtọ̀ o, Emmanuella ti dùn wò dáadáa. Àfi ìgbà tó jẹ́ wípé oyè tí wọ́n gbé fún Emmanuella yìí, níṣẹ́ ni wọ́n tún wá tún lọ fi tún ẹwà rẹ̀ build ni. Inú àwọn olólùfẹ́ Emmanuella dùn láti rí ní òde ní ọ̀sẹ̀ tó rí kọjá, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń bá ya fọ́tò tí wọ́n ń hail ẹ̀ tọ́. Èyí la ní ká mú wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ tiwa náà pé tọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń lọgun pé ẹ rí Emmanuella lóde mọ́, kọ̀ jáde bíi ti tẹ́lẹ̀ mọ́, Emmanuella ti bẹ̀rẹ̀ sí ní jáde padà. Bẹ́ẹ̀ ni asálábàápàdé rẹ̀ ní òde ní òpin ọ̀sẹ̀ tó rí kọjá yìí níbi ìnáwó tó lọ, tó sì múra dáadáa, tó sì wá yẹ olóde ọ̀hún sí. Tọ́ lórí ọ̀rọ̀ ọmọ K1 The Ultimate, ọmọ K1 Junior tí àwọn èèyàn mọ̀ sí olórin, ó ní wọ́n pè níbi òde Kcee eléyìí tó ṣe, ọmọlẹ́yìn K1 The Ultimate tó ṣe ìnáwó 8 days àdúrà fún ìyá ẹ̀. Ah, ká sì mọ́ parọ́, ọmọkùnrin gbìyànjú. Ẹ ò lè mọ̀ yàtọ̀ láàrin pé Wàsíù Àyìndé ní kọrin àti K1 Junior yìí. Ọmọkùnrin yìí ṣe dáadáa tó dẹ̀ represent K1 The Ultimate dáadáa níbi òde náà. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti ń lọgun wípé kò sọ́mọ tí K1 The Ultimate bá train, ìyẹn Wàsíù bá mi Wàsíù Àyìndé, tí ò ní gbó lẹ́nu sámsám. Wọ́n ní ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní jọ o. Àgbà tí K1 The Ultimate ti fọ ọmọ yìí lọ́wọ́ sókè, lọ́mọ yìí ti ń ṣe dáadáa láàrin àwùjọ. Èyí la ní ká mú wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ wa náà, báwọn yẹn ṣe ń gbé pò yẹnu káàkiri pé lóòótọ́ ọmọ K1 The Ultimate tí wọ́n pè ní K1 Junior yìí, ó shut down party máa yìí tó dẹ̀ yẹ represent K1 The Ultimate dáadáa. La ní ká mú wá sí ti gbẹ̀yìn tiwa náà pé sẹ́yìn náà ti gbọ́ K1 Junior pẹ̀lú bẹ́bẹ́lúbẹ́ tó dán lára wò ní òpin ọ̀sẹ̀ tó rí kọjá níbi party tó lọ. Ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lódò, ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́ láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ létí tẹ̀ fi ń wò wá ò ní di. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè. Ẹ kú ìkàlẹ̀ o.